Of course, gbogbo èèyàn ló mẹ́kùn.
Òyìn mélòó gan-an lẹ́kùn fẹ́ mọ̀ nùgbò?
Ṣùgbọ́n bọ̀bọ́ yẹn ó ti popular jù pé kó má ti wà marry. Ó ti lówó ju gbogbo yẹn lọ náà, ó ń surprise mi gan.
Ẹ wo, ọ̀gá lè lẹ́ni tó ń fẹ́ o, kó jẹ́ pé ó wà nílùú òyìnbó. Ṣùgbọ́n látìgbà tèmi ti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, èmi ò tí ì rí obìnrin kankan pẹ̀lú wọn.
Ẹ ó dẹjọ́ bá mi bá sọ̀rọ̀. Mo ṣáà ti máa sọ fún ẹ tipẹ́ kan connect mi mọ́ ga yẹn. Ṣé tó ṣe fine tó tún lówó yẹn, irú wọn gan ni máa ń fẹ́ jọ torí Ọlọ́run.
Ọ̀rọ̀ àǹbánibára ẹni sọ̀rọ̀ ò sí bẹ́ẹ̀. Ẹ wò, ilé wa wà available fún anybody tó bá wùn láti wá. Iṣẹ́ gan ti sílẹ̀ báyìí fẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́.
Òótọ́ ni o, opportunity ló jẹ́ fún mi lóòótọ́ because I would like to get close to him because the guy is handsome and rich.
Ẹ wò, èmi ò ní kẹ́ má padà wá o. Anybody tó bá wùn láti wá nínú yín, ẹ má ṣe bí ipa ọmọ ra wa rí o.
Àmọ́ra o, mi ò tiẹ̀ rí ẹ rí, ṣé wọ́n rí rí ni?
Ìyẹn ò lè, ìyẹn ò le rárá. Ń bọ́ mo ti mọ̀ ẹ́ rí.
Jọ, ṣé mo lè ní nọ́mbà wọn lọ́wọ́?
Bàgùn nínú ewé yéyé bá a ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. Bàgùn yẹn nínú ewé, bá a ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. A kò sì ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Owó a kò ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Báwí a máa kú, bá ò sọ ọ̀run là ń lọ. Òwú kaṣòtítọ́ kí n kú, ó sọjú kí n purọ́ kí n wà láyé. Bàgùn nínú ewé bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà kàkà náírà ṣe bàgúnyán. Yéyé nínú ewé bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. A kò ní títorí àwíjàre kí tọ́.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, pampam. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, tí mo bá jí lówùrà. Ìwọ lọ́wọ́ ẹlẹ́dàá. Ọjọ́ náà lèmi náà á di ọlọ́lá báyìí. Ẹ tí èmi náà máa ní driver tó máa ṣílẹ̀kùn fún mi, tó máa wà mí, tó máa bá mi clean mọ́tò mi early in the morning like this. Oh my God. Who is that? Ẹ wà bẹ́ẹ̀. Ah, ẹ ká sọ o. Ẹ ká sọ o. Ah. Gají! Gají Gají ọkọ òkú. Oh my goodness God, ibo ni bọ̀bọ̀ ìtú wà báyìí, mi ṣáà ní gbàṣẹ driver mọ́ṣẹ́ àti.
Kí ló ń ṣe ẹ tó ń pariwo fẹ́ stupid ṣá?
Where have you been?
Kí ni ìṣòro ẹ gangan náà?
Where have you been?
Kí ló ṣẹlẹ̀?
Where have you been?
Wọ́n ló bá mi kí wọ́n máa ṣe béèrè question lọ. Ọ̀dẹ̀ ó ń pariwo bíi techno, ó ń kọ paná, ọmọ àlè.
See, ẹyọ kan kan gate lọ ṣílẹ̀kùn fún.
So ìgbà tí mi ò sí bí yẹn, o kàn lè wò ó pé kò kàn dín mẹ́fìt pé let me open the gate for Gaji.
Point of correction, ìwọ ni gate man, èmi ni driver, ìwọ ló yẹ kó lọ ṣí gate, not me. Go open gate for him.
O stupid. Mo ń gbọ́ dí orin olóṣì kan tó nǹkan lẹ́ẹ̀kan.
Of course.
Wọ́n ń tàn ẹ́ ni o, orí ike ló ṣe o, àánú ò lè débẹ̀.
Àbúrò rí bó ṣe rí, wẹ̀yìn ẹ̀ bó ṣe rí gẹ́ńkú. Ìwọ no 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 please.
Òun kọrin olóṣì olóṣì oríire, ìwọ tó ti sórí ike tó mọ̀ idiot.
Àbúrò rí bó ṣe rí ẹ̀yìn ẹ̀ bó ṣe kọ́pa.
Yẹ́n sábà bẹ̀.
Ó ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Tí wọ́n bá nu kíní ìsìn báyìí, wọ́n máa bínú. Lọ́nà ẹsẹ̀ ẹsẹ̀ ni wọ́n tó lọ́ máa ṣọ́ kiri.
Ìwọ ni kò jẹ́ kọ́rọ̀ mi yí ẹsẹ̀. Mo máa débẹ̀ in the next one hour. Sọ fún bọ̀dì pé kó pè mí, okay? All right, all right.
Ọ̀gá ẹ ti ṣetán.
Ah, ẹ wo mama, mo ò ní lè dúró jẹun mọ́, mo ti late.
Ah, ẹ sáré da tíì tí mo ṣe fún yín yìí. At least ṣe mọ̀ pé okùnú lèèyàn fi ń gbé títà.
Bẹ́ẹ̀ ni tìyín rí.
Ìyẹn á lè fún yín strength.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Kí lẹ́lẹ́ wá fún gangan?
Mo rí pé ká sì ń tà ní mo dẹ̀ rí pé wọ́n ní ìdáhùn tó lè ṣiṣẹ́ domestic nínú ilé yìí tó yẹ mo ṣe.
Ṣé ọ̀pẹ ní ìgbéraga? Ẹ rude gan o, ẹ gbéraga ṣá.
So mo ní kẹ́ máa sọ̀rọ̀ tẹ̀lé mi lẹ́yìn kí n máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ lè sọ̀rọ̀, ẹ tún pẹ́ lẹ́yìn, ẹ ń fi gbéraga rìn bọ̀ wá bá mi. Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin lè ṣiṣẹ́?
Kí ló ṣe mí? Mo lè ṣiṣẹ́ náà.
Ara gbéraga tí mo sọ náà nìyẹn. Èmi lè ń fi question bèrè lẹ́ pé nǹkan kan ò ṣe yín. Ẹ rude. Ṣé mi mo tọ́jú yín láti kékeré tí máa mọ̀ bóyá ẹ ní sickle cell? Àwọn idiot. Ẹ tọ́n, ẹ jẹ́ kí n wò yín.
Wọ́n ní kẹ́ tán.
Ẹ tọ́n jàre. Ẹ ti ríṣẹ́, ẹ ti ríṣẹ́ sílé epo. 7,500 lẹ́ máa máa gbà lóṣù, one day on, one day off. Kẹtọ́n ṣe ẹ̀ lè tọ́n. Ṣé ẹ mọ̀ Kẹ́mi lọ̀gá fi ibi báyìí lé lọ́wọ́? Èmi ni managing director bí táwọn wò yìí. Tọ́gá ọba sílé, nǹkan tí bá ti sọ mo sọ ni. Final ni mo sọ yẹn. Ẹ rude, ẹ rude.
What is going on there?
Good morning, sir.
Morning, sir.
Yeah, good morning. Ẹ káàárọ̀.
Ẹ ní àlejò tó wá iṣẹ́ wá síbí báyìí ni, sir. Gaji wá ń sọ fún wọn pé kí wọ́n turn around tó ń bá fẹ́ rí iṣẹ́ gbà, pé òun ni alága àti olùdarí inú ilé yìí. Ó ní òun ni olùdarí gbogbo àwọn workers tó wà nílé yìí. In fact, ó ń jẹ́ kó yé wọn tó bá fẹ́ rí iṣẹ́ pé òun gangan ó lọ́wọ́ sí àti kọ́ ilé, pé òun ya yín lówó ńgbà tẹ́ ń ṣe foundation inú ilé yìí, sir.
Ń gbọ́, Mr. Gaji.
Ẹ sà, irọ́ ló ń pa. Ṣe rí bọ̀bọ̀ ìfẹ́ stupid ni. Ṣe rí nǹkan tí mo ń try láti ṣe ni mo ń interrogate ẹ ni as a CSO. Èmi náà lè ṣe máa pè pé kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ máa wò pé kí n kúkú béèrè àwọn necessary question lọ́wọ́ ẹ̀ ń bí.
Nǹkan yẹn kan ṣe ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Gaji.
All right, sir.
Ó ṣọ́pọ̀ òmu pure water jẹta tó wà nùrùn.
Answer that.
No, sir.
Kò dẹ́ ṣe pé òmu pure water tó bàjẹ́.
Ṣé pure water máa ń bàjẹ́? No, sir.
So gbogbo ọ̀rọ̀ tó ń bá woman yẹn sọ ń sìn yẹn, tó bá ti di pọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ìwọ ló máa máa san salary fún wa bí?
Ah, rárá sir, ẹ̀yin ni sir.
Ṣé o láti rẹ̀ bọ̀ àtijọ́ ni?
Trevor. Ẹ sà, àwọn question tẹ́ ń béèrè lọ yìí kò yé mi because mi rẹ́ anybody ní tetracycline bóyá rí mi tí mò ń purge gbogbo question àwọn.
Are you alright? Mo tún sọ̀rọ̀ rẹ́rìn, kí ló ń pa ẹlẹ́rìn? Ṣó funny ni? Kí ni colour problem ẹ̀?
Ẹ wá white ló máa jẹ́ sà.
Ẹ wo madam, ẹ má dà wọn lóhùn jàre, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin ẹ wá yọjú sí màmá, wọn máa bá yín sọ̀rọ̀ better, okay?
Yes, sir.
Ìwọ, ṣe mọ́tò tí mo ní kò nù nìyẹn?
Sir, sir.
Ṣé èyí tí mo ní kò nù pàǹgbé jáde lónìí?
Ẹ ní Toyota là ń gbé jáde, sir.
So mo wá sọ fún ẹ pé Venza white.
Òjò rọ̀ lánàá ni ìmọ̀ Yes, sir.
Ṣé o ti bọ́ síbí?
Ó stupid.
Dá mi lóhùn.
Ọmọ àlè ó ti lùṣẹ́.
Iwájú ọ̀gá.
Bàgúnyán nínú ewé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà yé, bàgúnyán nínú ewé yéyé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. Bàgúnyán nínú ewé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó.
My name is Mutiu Dada. I am the chief pilot of our bus here.
Ọ̀dẹ̀, driver yàtọ̀ sí pilot.
Quiet.
Pilot òkè ni, driver ilẹ̀.
Oh, lọ school jọ gbẹ́nu sọ̀hún. Ìwọ kọ́ mo bá wí.
Sorry.
Sorry.
I really appreciate this wonderful memorandum of the meeting.
Mr. Gaji.
Sir?
Please, nǹkan tó ní kò sọ ní kò sọ, okay?
Okay, sir. My name is Honorable Gaji, the CSO of this community. Thank you.
Uh-uh.
What?
No, no.
What?
No school.
Orúkọ tèmi ni Bùnmi. Èmi ni assistant cook. Anything tó bá ní láti ṣe pẹ̀lú kitchen, èmi ni máa help mama cook.
Àǹtí, ẹ káàbọ̀. Orúkọ tèmi ni Tọ́lání. Èmi ni mo máa ń clean gbogbo inú ilé títí kan yàrá àwọn ọ̀gá.
Orúkọ tèmi ni Simisola, èmi ni mo wà ní charge compound.
Orúkọ tèmi ni Ìyáàfin Adéjọkẹ́ Fernandez. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe gbọ́ tí gbogbo wọn address mi, èmi ni Mama Cook nínú ilé yìí. Mo dẹ̀ kí n pé ẹ káàbọ̀.
Yes, ma. Inú mi dùn láti pàdé gbogbo yín. Orúkọ tèmi ní Jayola Clef.
All right, thank you everybody. Kò sí nǹkan méjì tí a ṣètòrí ẹ̀ pé meeting yìí ju àlejò tó wà láàárín wa lọ. Nítorí pé tá a bá ti ní òṣìṣẹ́ tuntun, normal thing táwa máa ń try láti ṣe ni ká lè mọ̀ra wa dáadáa, kí kálukú dẹ̀ lè mọ ọ́fíìsì tí kálukú belong sí. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àwọn nǹkan mẹ́ta ló wà very very important ẹ ní láti gbọ́ látẹnu tèmi.
Tó jáwọn òfin wa ń bí. Alákọ̀ọ́kọ́, ẹ máa try láti lò fẹ́, ìfẹ́ la máa ń bára wa lónú bí. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ràn kéèyàn máa ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, tí a bá rí anything tó bá ṣẹlẹ̀ tí mi bá ti sí lára, èèyàn tẹ́ tún lè pè ní Mama Cook, tí gbogbo àná bá wẹ̀ rí pé àwọn ni wọ́n ti ju gbogbo wa lọ́nu lé. Thank you, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, kí kálukú padà sẹ́nu iṣẹ́.
Sir, one point, sir.
What? No, quiet.
Ẹ jẹ́ kán mọ̀ pé tí wọ́n bá ti fẹ́ jáde, wọ́n gbọ́dọ̀ rí CSO fún proper screening.
Of course, wọ́n ti mọ̀, wọ́n ti gbọ́ ọ́fíìsì ẹ̀gbà tó ń sọ.
All right.
Can you go, please? Wọ́n lè kọ́kọ́ lọ torí wọ́n lè wà lẹ́nu gate. I said go.
Go, we are going out.
Thank you, sir. Ẹ má rọlú mi.
Kálukú padà sẹ́nu iṣẹ́.
Thank you, sir.
All right. It's all right.
Thank you, sir. Thank you, sir.
It's all right. It's all right. Màá pè ẹ́ táwọn máa jáde. Ah, mo ti wá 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 wá.
All right, sir.
Ṣé àwọn òfin alátẹ̀yìn tẹ̀lé náà gbà ilé lẹ́yìn?
Wò ó, báwa ṣe ń ṣe ń bí nìyẹn, ó dẹ̀ ti mọ́ wa lára.
Ó máa le díẹ̀ o.
Lébi ti báwo? Wàá learn bó ṣe máa endure ní ò ní choice.
Wò ó, with time, ìwọ náà máa cope.
Cope? Ṣé mo lè cope ṣá?
Ah, my dear, ò ní option. Kò sí bí igi mú alágbàro ṣe lè gùn tó. Ẹni tó gbóko fún òun ni ọ̀gá ẹ̀.
Ẹ wò ó.
Wàá learn ni.
Àdúrà ní kẹ́ jẹ́ ká máa gbà kọ́lọ́run ṣoore ayọ̀ fáwa náà. Ká má sọrí olórí kú.
Àmín o, bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa.
Àmín.
My God. Fóònù ẹni ò tún lọ yìí. I am seriously getting tired of this. At least, tọ́mọ bá máa jáde nílé. Ṣé bó yẹ kó dágbére fún bí ẹ pé bí báyìí mo ń lọ? Láti bí ijọ́ mẹ́ta tí n bá máa jáde kí n tó padà wọlé báyìí, mi ò ní bàjá yé ọlá ńlé. Mi ò dẹ̀ mọ́bi kan pàtó tọ́mọ mi ń lọ. Why? Agreed, obìnrin ni ẹ́. Ibi tó bá tiẹ̀ fẹ́ lọ wá sọ fún mi. Kí ni kí n ṣe báyìí lọ? Let me just try her for the last time. Tí n bá ti wá try ẹ lẹ́ǹkan sí tí ò bá ti lọ, I will leave you alone. Aláyéláyé ẹ̀ yé. Wàá dẹ̀ ṣeré bó ṣe wọ̀nyí. Mi wàá lè jẹ́ kí ọmọ kan rán mi lọ sí ọ̀run àpàpàǹdodo lọ́jọ́ àìpé. No, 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 I can't do that. Wow. Ah, fóònù ẹ̀ ring o. Yes, yes. Hello, Jayola. Ibo ló wà?
Ẹ mo gbádùn ẹ, ó ní ata bí mo yẹ fẹ́ gangan nìyẹn.
Ìyá ẹ̀ good.
Èmi tí mo dẹ̀ jẹ́ assistant wọn, mo enjoy ẹ̀.
Àti ẹ̀dùn mi, mo fẹ́ sọ̀rọ̀ fún ẹ.
Kí ni ẹ?
Popsi mi pè mí lé ní ó dẹ̀ wà very very important. Mo fẹ́ sáré lọ bá àwọn jọ nítorí Ọlọ́run. Bá mi cover up àárín yẹn.
Mo fẹ́ lọ bá wọn.
Jọ.
Ní time yìí, ó máa yá, ṣé kò sí?
Wo ṣàfihàn lẹ̀. Mo ṣàfihàn kó gà mọ́ pé mo sí ara jọ. Bá mi cover up.
Kí n bẹ́ẹ̀ cover up.
Jọ nítorí Ọlọ́run.
Ok, kò sí wàhálà. Èmi á mọ̀ bí màá yẹn ṣe láàárín èmi àtọ̀gá tó máa dé. Bọ̀ ìwọ náà má pẹ́ o.
Mi ní pẹ́, mi ní Má worry, mi ní pẹ́, ò ṣe.
Má sọ pé mi sọ fún ẹ, má pẹ́ o. Jọ̀ọ́ o. Má pẹ́ o.
Bàbá gate.
Ẹ
Wá ṣí gate fún mi.
Ẹ ibo ló rà?
Jọ, fẹ́ sáré lọ ṣe nǹkan lẹ́yìn sáré. Ṣí gate fún mi kí n máa lọ.
Kò sáyè, kò sáyè, kò sáyè, kò sáyè.
Má ṣe bẹ́ẹ̀ o dẹ̀ jọ
Kí n má ṣe kí ni mo wà ní aṣọ rọ̀kì ọ̀dọ̀ mi ò ní kí n má ṣe bẹ́ẹ̀. Ṣé gbogbo nǹkan tẹ́mi bá wọ̀ sọ ìwọ ṣe bẹ́ẹ̀ fẹ́mi ni?
Ó dé jọ nítorí Ọlọ́run, bá mi ṣí gate kí sáré lọ ṣe kan tó fẹ́ ṣe lè jọ nítorí Ọlọ́run.
Ṣé mi ò sọ fún ọ pé wọ́n máa há sí mi lọ́wọ́? Ó dì sí òun bẹ̀bẹ̀ ẹ̀ kémi jọ kí n ṣí gate kí n ṣí ń ṣí ìwọ ṣe lọ ṣí fúnra ẹ̀ ọkọ̀ tẹ maro speed jump kò fi fo fence.
Ok, tí bá ti lọ, tí bá ti dé, àá continue ọ̀rọ̀ wa. Mo fọlọ́run bẹ̀, jọ bá mi ṣí.
Mi ò gbà, mi ò gbà, mi ò gbà. Má nù mí mo fi mọ̀ jẹ. Bó ṣe máa lọ tó tún máa dé tó máa dọkọ mọ́ mi lọ́wọ́ nìyẹn. Kó tó lọ mo gbọ́dọ̀ tó nǹkan. Ọmọ kàtà, ọmọ kàtà, jẹ́ kí n fọkàn blomblom ẹ̀.
Ṣé blomblom ni? Tí bá dé wàá fọkàn blomblom, ṣáà ṣí gate kí sáré lọ ṣe kó tó fẹ́ ṣe jọ.
Ọmọ kàtà.
Ṣí gate kí máa lọ.
Ọmọ kàtà, tó bá ti di a gbọ́dọ̀ nara wa o.
Kò sí wàhálà, ṣáà ti ṣí gate fún mi kí n lọ.
A máa nara wa o. A máa nara wa o.
Ìwọ má worry, wọ́n fi yẹn lẹ̀.
A máa nara wa o.
Yẹn lẹ̀, ṣe bí blomblom ni wàá tẹ̀ tí bá dé.
Ọmọ kàtà. Má bá yé ọmọ ìjẹ́ lè. Tàbá kọ́ wọlé bọ́ṣọ wọ bedroom wẹ̀ sùn sórí kinní pápá.
Bàgúnyán nínú ewé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà yé. Bàgúnyán nínú ewé.
Jayéọlá, where are you coming from? Níbo ló ti ń bọ̀? My God, mo ń béèrè question lọ́wọ́ ọmọ mi. Kàkà kó dá mi lóhùn, ó sorí kodò. Ṣé mi ò lẹ́tọ̀ọ́ àti bí ẹbí tó ti ń bọ̀ mọ́ ni? Because ọ̀rọ̀ ẹ̀ ò yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Very unlike you. Ìwọ tó ṣe wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ilé ló máa wà, á tún máa bẹ̀ ẹ́ pé kò tiẹ̀ ṣeré kò rí ta ni. Ó wá dẹni tó jẹ́ pé everyday ló kàn jáde lọ táàdì ẹ̀ mọ́ where about àmọ́bi tó ń lọ. Especially kì í má ti step ìta báyìí, ìwọ náà ti fò lọ. Ò ní dé. And I'm very sure pé tí kì í bá ṣe pé mo pè é on phone nísìn, ó tún máa di alẹ́ àbóru kó tó wọlé. Ká gbà pé torí pé mo pè ẹ́ ló ṣe tètè ń bọ̀. Now tell me, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀?
Daddy, mo kàn ṣeré jáde ni because inú ilé yìí ti wà boring jù. Èmi nìkan.
Jayéọlá, òkú kì í farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ẹ́. Sọ fún mi, kí ló sú ẹ nínú ilé? Ṣebí same inú ilé tó ti máa ń wà tó máa ń enjoy, òun náà ló wà yìí ń gbé yìí. Kí ló ṣe wá sú ẹ? Listen, ṣé mo ṣe ẹ́ ni? Àbá rí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ẹ tó o fẹ́ sọ fún mi? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù. Sọ fún mi tó sú ẹ nínú ilé àti ibi tó máa ń lọ everyday, òun láti sọ fún mi.
Daddy, mo kàn ń wá petty job kan ni mo kàn ń wá ṣe ń bì kan ni.
Oh my good God, my goodness. Ọmọ tèmi ló ń wá àwọn iṣẹ́ kéékèèké tó ń ṣe. Listen, ṣé wíwọ́n epo ni àbá ìrówó rà? Ó béèrè owó lọ́wọ́ mi, mo ní ó sú mi ni. Ó ti sọ fún mi pé o fẹ́ ṣe ń báyìí tí mo ní kò rí bẹ́ẹ̀. O ṣe ń láti wá iṣẹ́ kéékèèké ṣe. Nítorí kíni? Yes, tó bá tiẹ̀ wá decide láti ní pé ok, o ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, o ti finish education ẹ̀, o ní láti sọ fún mi kí n mọ ibo ni o ti fẹ́ ṣiṣẹ́. Alright, ibo ló ti ń ṣiṣẹ́ àti pé irú iṣẹ́ wo ló ń ṣe ń bẹ̀?
Daddy, ẹ má worry nípa yẹn, fi yẹn sílẹ̀. Ẹ má wádìí yẹn rárá.
Àbọ̀mọ tí mo bí inú kọ́ ni mo ń bá sọ̀rọ̀ yìí? Ṣé same Jayéọlá náà ni mo ń bá sọ̀rọ̀? Kí n má worry, kí èmi má worry Jayé. Oh, I see. O ti ní bàbá mi somewhere else. I am highly disappointed in you. No problem. Tó bá ní má worry, èmi náà ti gbọ́.
Daddy, Daddy, ẹ ń bínú ni. Ah!
Bàgúnyán nínú ewé,
Ilé ti sú yàn o. Ah!
bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà. Ẹni tó máa yó kò ní ṣàyó.
Bọ́lárìnwá is my name. Ó yẹ kó mọ̀ pé mi ní sọ̀rọ̀ kó má bàa bẹ́ẹ̀. Yes, of course.
Ọwọ́ tiẹ̀ ló wà. Tí wọ́n bá ti ready, èmi náà ti ready. Me, I'm fully ready any day, anytime. Àdúrà yìí náà ni. God bless you too. Amen, and you too. Amen àtiwọ́ náà. All right, thank you. Kó pè mí, okay? All right. Bọ́lá, báwo ni?
Fine, sir.
Kí ló ń da ìdúró tẹ́lẹ̀?
Ẹ̀yin náà lè ń dá mi dúró, sir. Tẹ́ bá ti sign ẹ̀, máa lọ submit ẹ̀.
Okay. All right. Okay. Make sure pé o tètè submit ẹ o. Ẹ máa ṣe nǹkan tó ń ṣe.
Màmá, ó ti pẹ́ díẹ̀ tẹ́ ti wà nílé yìí o.
Ó ti pẹ́ o. Ó ṣe díẹ̀. Tàbá ní ká máa kà á gan-an, ọdún ni, kò kí ń ṣoṣù.
Ọdún.
Ọdún.
Àmọ́ nǹkan kan wá rú mi lójú. Láti ìjọ́ tí mo ti ń ṣiṣẹ́ nínú ilé yìí, bí ọ̀gá wa bóyá fine tó ṣe handsome, tó mọra mú, tó ṣe rí mọ̀yàn, mi ò rí wọn pẹ̀lú obìnrin kankan. Kí ló ṣẹlẹ̀? Ṣé ìyàwó wọn wà l'Amẹ́ríkà ni?
Ah, irọ́ o. Ọ̀gá ò níyàwó kankan. Wọn ò tiẹ̀ níyàwó ní Nàìjíríà yìí, ká máa sọ pé níyàwó lókè òkun.
Ṣé ìyàwó tó fẹ́ tẹ́lẹ̀, ṣé wọ́n ti kú ni?
Rárá o. A ní ọ̀gá ò tí ì fẹ́ yàn rí, ọ̀gá ò níyàwó rárá. Kódà, ṣé kí n tún sọ tuntun fún ẹ? Ọ̀gá ò láfẹ́sọ́nà.
Wow, really? Ìyẹn náà wà okay. And again, mommy, just in case, Ọlọ́run máa fún wọn níyàwó alálùbáríkà o. But fine girl tó jọ mí báyìí, tó ní shape mi, tó wà endowed, tó tún léèjì, tó beautiful.
Àmì ń bá mi.
Ṣẹ́gẹ̀, just in case tó bá wá bá yín pé irú spec kò nìkan mú.
Ọmọ burúkú ẹ gbélé gbọ́. Dúró, kí lóde tó ṣe ń béèrè gangan?
Kò sí. Wá òbí wọn lèmi náà wá ìmọ̀ pàjọ́ ń gbélé kan bẹ́ẹ̀.
Òótọ́ ni, ó dáa ká máa watch out fúnra wa. Mo sáré bá mi pé Bùnmi.
Okay, alright.
Mo ti nu kinní ìfọ̀n.
Ẹ má gbàgbé o, spec tẹ sọ fún ọkọ, fine spec ó ní ẹbí.
Tó máa jọ tiẹ̀ báyìí.
Ẹ ti jẹ́ tiẹ̀.
Ìyẹn tán bá béèrè advice lọ́wọ́ mi.
Ẹ okay.
Ọmọ àlè.
Kàyéfì ńlá ló jẹ́ fún mi o.
Kọ́lọ́hún ṣoore ńlá bàǹtàbàǹtà báyìí fún yàn. Kí nǹkan ẹyọ kan wá mísì nínú ayé ẹ̀. Ó ga kọ́gà má ní obìnrin ẹyọ kan báyìí lẹ́gbẹ̀ẹ́. Ah, ogun ńlá ni.
Ó ya èmi náà lẹ́nu. Ká ní pé kò ń ṣe pé Tọ́lání sọ pé ẹnu màmá cook ló ń ti gbọ́ ni. Wàláì mi ò ní gbàgbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí ẹnikẹ́ni tó mọ ọ̀gá tó màmá cook.
Ṣé rí, ó dá mi lójú ipe ìjọkànjọkàn Ọlọ́run á gbàdúrà ọ̀gá, Ọlọ́run á fún wọn níyàwó tó máa bá wọn kalẹ̀.
Àmì o, àmì. Ah, Ọlọ́run, ogun ńlá ni.
Olórí àdúrà.
Ogun ni. Ah, ẹ wo, ẹ jẹ́ á tètè padà sẹ́nu iṣẹ́.
Ah, ó máa rí sọ o.
Èmi lọ.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò believe pé ó yẹ ká máa fà á tó yìí. Well, let me go straight to the point, kí n má máa beat around the bush. Àbọ̀rọ̀ mi ò yẹ. Àdéhùn tó wà láàárín mi àti ẹ, ọjọ́ òun ló máa bẹ̀rẹ̀ sí ní fulfill ẹ̀ náà? Kó dáa. Ọjọ́ òun ló máa bẹ̀rẹ̀ sí ní náà tí màá máa fìyà jẹ lọ́dọ̀ mi bẹ̀ yẹn? Kó dáa náà.
Nǹkan tó ń sọ ò yé mi o. I better kò analyse ẹ̀ ń sìn kí n tètè understand nǹkan tó ń sọ, because mi understand nǹkan tó ń sọ.
Nígbà tó kì í ṣọmọdé, ṣé bá gbàlagbà ni ẹ? Nǹkan tí mò ń tà láti sọ fún ẹ ni pé sórí irú ògiri tó smooth báyìí, ọjọ́ òní máa gbé ẹnu ẹ síbẹ̀ yẹn tí máa wá sledge hammer tó dáa, máa máa kóbo gbáà gbáà gbáà, máa máa gbá, máa ṣàbá ẹnu ẹ jẹ́ mọ́gìrì bẹ́ẹ̀, and you enjoy my cassava. Ọlọ́run, mi ò ṣeré o.
Tí ẹ wọ ẹ ná, ìwọ sèmi, orí ẹ ti dàrú. Torí ẹ bá pé òun bàbá mi sọ trash tó ń sọ lẹ́nu yẹn, orí ẹ ti dàrú, orí ò pé rárá.
Ah, Jayé ọlá, èmi ń bá wọn sọ trash. Ṣé ọ̀pẹ́ mi mo mọ bó ṣe wọnú ilé? Mo dẹ̀ máa make sure pọ́n terminate appointment ẹ̀ tí ẹ máa tánu lé ìwọ. Èmi lèmi ń bá wọn sọ trash lẹ́nu tiẹ̀. Ah, àrífín, Ọlọ́run máa tẹ́ o, àmúfọ́ fún ẹ o, àmúdáàbò ẹ o. Ah, ìwọ ẹni yẹ̀yẹ́ ni ẹ. Bọ́ lọ tún èrò pa kó jẹ́ kí n máa ṣe é léṣe.
Ẹ kó sì sọ òun. Ẹbí ẹ kọ́ kò ń ṣe ẹbí ẹ, òjò tó rọ̀ ló kọ́ ẹ lépa díẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ kí wọn bàbá mi máa sọ rubbish mi mọ tí mo fẹ́ fi ẹ ṣe.
Ah, dúró.
Get the fuck.
Get the spoon, idiot! Ìwọ olú eri, useless button, shake it by force. Ìwọ.
Ọ̀gá,
Yeah.
mo fẹ́ rí yín sir. Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Okay. Ń gbẹ.
Nǹkan tí mo fẹ́.
Bá mi mú remote yẹn náà.
Èwo ṣé eléyìí sà? Ọ̀ eléyìí.
Èyí tó kọ́kọ́ mú yẹn náà ni. Are you sure you're fine?
I'm fine, sir.
Mo ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ah, actually, sir, ó ti sápá mi lórí.
How come nísinsìnyí tó sápá ẹ lórí? Anyway, tó bá rántí nǹkan tó fẹ́ sọ, èmi náà lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ̀ sọ.
Okay, sir.
Kí ló ṣe ẹ́?
I'm fine, sir.
Tí mo ní mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ wọnú mi ni. Kí ọ mo fẹ́ kó máa ṣe nǹkan kan fún mi láàárín gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣiṣẹ́. Mo fẹ́ fi ẹ́ ṣe àlàmí láàárín wọn. Tó bá ti notice anything tó funny, àbórí pé ẹnìkan wà láàárín wọn tó ń try láti ṣe nǹkan kan tó wrong or tó ń try láti hurt mi, mo fẹ́ kó máa wá sọ fún mi. Torí mo rí pé ìwọ lára ẹ̀ balẹ̀ jù láàárín wọn.
Yes, sir. Yes, sir.
Can you do that for me?
Oh, of course, anything for you, sir. Anything at all. Yes, sir. Anything.
Good girl. Thank you. Eh?
Thank you, sir. Thank you.
It's all right. All right. Thank you.
Thank you, sir. Thank you, sir.
Yeah, it's okay.
Sir?
I said okay.
Okay, no.
Like o lè máa lọ.
Oh, okay. Thank you. Thank you, sir. Ó mà ga o. Ẹ dúró náà, ṣé mi ò fine tó lọ́mọbìnrin ni? Pẹ̀lú gbogbo bí mo ṣe fojú sọ, tí mo fara sọ, mo tún tọ̀ nídìí, mo tún ṣọyàn mo ah! Ó dá mi lójú pé ọ̀gá wa yìí òkòbó ló máa jẹ́. Bọ́n náà nǹkan wọn ń ṣe òkòbó náà torí tí bá tẹ̀ ẹ̀rọ òkòbó máa dá òkòbó mọ̀. Kí wàá ní problem wọn gangan? Màá ní láti tẹpá mọ́ nǹkan tí mo ṣe. Mo máa make sure pé mo get wọn. Èmi gangan mo máa fẹ́ máa last. Kò ṣàṣepọ̀ oníyàwó ń bì kankan. So kí wàá ní problem wọn? Ah! Inú ilé yìí, inú ilé yìí, mo ti gbọ́.
Simisola, a ní mo ní kí ló dé, kí ló ṣe é tó ń wa ẹkún mu báyìí?
Kò sí kankan.
Má fi nu mi mú mọ́ jẹ, kò ṣe ní sí nǹkan kan. Ó jókòó sí bíbá, mo ti ń pè é látàárọ̀. Oúnjẹ ti rẹ́dì, wá gbé tiẹ̀, ó dáhùn. Ó jókòó sí bí òun wẹkún mu dẹ̀ ń sọ fún mi pé kò sí nǹkan kan. Ṣọ́mọ kékeré ni mí ni. Nǹkan tó bá wà nílẹ̀ ni kò sọ fún mi.
Yòókù kò sí kankan.
Mo ní nǹkan wà, kò sọ ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ fún mi.
Ẹni kí n máa sunkún ní èjì mi bí o tí ì ládé orí. Ẹ wá ní kí n máa ké.
Ṣé ìyẹn ló wá fa tó wá ń sunkún tó báyìí? My dear, ní sùúrù o, níwọ̀n níwọ̀n ni o. Ọlọ́run ọba láìpẹ́ láì jìnnà aṣọkọ tiẹ̀ fún ẹ. Ọkọ alálùbáríkà dẹ̀ ló máa jẹ́. Má sunkún mọ́, ìyẹn ò tó gbogbo.
Báwo ni o bá ṣe rí? Tọ́gà bá dẹnu fẹ́ kọ́ mi, irú ọkùnrin tó wù mí láti fi Ṣadé orí mi nìyẹn.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, irú ọkùnrin tó wù mí láti fi Ṣadé orí mi nìyẹn. Ẹ wá ní kí n má sunkún.
Ọ̀gá tí èmi ń wò yẹn, ẹni tó bá kàwé lọ̀gá máa fẹ́fẹ́ o. Tó kàwé gidi, tó nífọ̀n, tó lè nǹkan, irú wọn lọ̀gá máa fẹ́ fẹ́.
Ayé mi ti rí bá mi. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Tọ́rọ̀ bá dẹ̀ ti wá dà báyìí, kò ń ṣẹ́kún àti ronú ní next thing. I mean, tó bá ti jẹ́ pé nǹkan tó wùn ẹ́ nìyẹn, obìnrin ní ẹ̀ náà, there are several ways tóbìnrin fi máa ń wá nǹkan tí wọ́n bá like. Àbí o ṣáà understand, ọ̀rọ̀ mi ti yé ẹ, ọ̀rọ̀ mi ti yé ẹ kẹ́. So má sunkún mọ́, we just have to try and look for a way around your problem. Ó dẹ̀ tán náà nìyẹn, kó cheer up. Ó ti yẹ, ó ti understand nǹkan tí mo sọ yìí. So kó cheer up, kó wá lọ jẹun lójú ẹ̀ nù.
Màá join ní.
Má join mi, dìde kó ká lọ ń sìn ni. Ìyẹn ló wá di kínní ẹ̀yin ọmọ ọ̀sìn gan pàápàá.
Okay, ma.
Dayọ̀lá,
Daddy.
ọmọlá ìbàdí mọ̀lá òkè òkè mi sí àgbò. Èèyàn ò dẹ̀ ní jẹ́ mèsì àgbò kó má lágbo nílé. Oríkì ilé bàbá tó bí ẹ lọ́mọ ni. Jayéọlá,
Yes, Daddy.
Ọlọ́run ọba kó bá mi fi oríjì màmá ẹ lọ́rùn,
Àmín.
kọ́lọ́run bá mi tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀, nítorí pé ojú mẹ́rin ló bímọ, ojú méjì péré ló wò ó dàgbà.
Àmín.
Lọ́jọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pa ibi sùn ló pọ̀ lórí pé kọ́mọ lè tójú bọ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí, ọmọdé ọjọ́ yẹn náà rèé o.
Yes.
And you know I so much love you.
Daddy, èmi náà love yín.
Ibi tí mo wá ń lọ gangan nìyẹn. Jayéọlá,
Yes, Daddy.
tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́, mo ti bi ẹ́ pé iṣẹ́ wo ló ń ṣe, o ò sọ. Mo ti bẹ̀rẹ̀ ibi tó ti ń ṣiṣẹ́, ó ní kí n má worry. Èmi náà ò fẹ́ worry ẹ mọ́. Mi ò ní láti mọ ibi tó ti ń ṣiṣẹ́, mi ò dẹ̀ fẹ́ bother láti mọ irú iṣẹ́ tó ń ṣe. But ohun tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ ni pé mo fẹ́ kó fi iṣẹ́ tó ń ṣe yẹn sílẹ̀.
Daddy.
Oh yes. And ìdí rèé, sórí mo ti rí better offer fún ẹ. Mo ti rí iṣẹ́ gidi nílé iṣẹ́ gidi, ilé iṣẹ́ tí ò lè parẹ́ láéláé, tí wọ́n fẹ́ sọ ẹ́ di managing director ilé iṣẹ́ náà. Ah, ó máa máa ṣiṣẹ́ bí ẹni wípé ìwọ gangan ló ní ilé iṣẹ́ ni. With your certificate, pẹ̀lú influence mi tí mo ní, so ibi tó ti máa máa ṣiṣẹ́, òun ṣiṣẹ́ as if as bíi pé ìwọ gangan ni director ilé iṣẹ́ ni. So tí mo fẹ́ kó fi iṣẹ́ yẹn lẹ́yìn.
Daddy, mo understand feelings yín, mo mọ̀ pé torí ìfẹ́ tẹ́ ní sí mi, mo lè ṣe ń ṣe nǹkan tẹ́ ń ṣe yìí, but ó ní ìdùnnú kan tí mò ń rí níbi iṣẹ́ yẹn. Very soon, mo promise yín, máa fi iṣẹ́ yẹn sílẹ̀.
Oh my God. Okay, mo ti gbọ́.
Okay, sir.
Èmi ń lọ síbi iṣẹ́.
Okay, sir.
A pàdé lálẹ́.
All right, sir. Ó dàbọ̀, sir. Yes, sir. Mo gbé báàgì mi sínú. Okay.
Ọ̀gá, tí mo tẹ̀ sọ fún yín kiri, ẹ lè believe pé tẹ́ ẹ bá ti sílé rárá, wọ́n sí ní Bùnmi and the rest of them, ọkọ̀ wọn máa ṣe bó ṣe wọ́n ṣáá. Wọn kì í ṣiṣẹ́ kankan rárá. Gbogbo nǹkan tó yẹ kó ṣe, wọ́n máa abandon nǹkan mi lọ máa ṣe. Mama cook gan, àwọn yẹn ló worst jù. Kò tiẹ̀ ṣe pé oúnjẹ tó ń sè náà ó ní taste rárá. Ẹ ṣáà mọ̀ pé yẹn lẹ sọ pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní kí n máa sọ fún yín sà.
Yeah, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Èyí tí mo fẹ́ sọ yìí òun ló worst jù. Ṣé mọ̀ pé tẹ́ bá ti jáde, gbogbo wọn máa ń kó boyfriend wọn wá. Gbogbo wọn pátá ló ní boyfriend.
Wọ́n máa ń gbọ́kùnrin wá síbi tí mi bá sí nílé.
Ìtò tiẹ̀ wá burú jù ń bẹ́ẹ̀ ni pé wọ́n wá wá kiss ara wọn báyìí níṣojú mi. Nítorí pé mi ò ní boyfriend, mo single, very very single. Ah, ọ̀gá, àwọn people yìí fìyà jẹ mí o.
Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Àwọn nǹkan tí mo fẹ́ kó máa ṣe náà ló ń ṣe.
Ọ̀gá, ṣé jọ ṣe lè promise mi ní nǹkan kan?
Kí ni nǹkan náà?
Ẹ má sọ fún anybody pé èmi mo sọ fún yín sà.
Ó ní problem. Ó yẹ kó mọ̀ pé mi ní sọ fẹ́ nìkankan. Èmi ṣáà ni mo ní nǹkan tí mo fẹ́ kó máa ṣe fún mi nìyẹn. So gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ tó bá sọ fún mi, àárín èmi àti ẹnìkan náà ló wà. Trust me, okay? All right, thank you so much.
Mi mọ̀ bóyá mo lè jókòó kájọ máa chat, ó dà pé wà bored àbí?
No, I'm not bored. As you can see, mo ń ṣe nǹkan kan lọ́wọ́ lórí fóònù mi tẹ́lẹ̀ kó tó dé.
Ọ̀gá, one more request, àbí kí n bá yín massage ẹsẹ̀? Ẹ máa like ẹ gan, in fact, mo good gan ní expect, màá kọ́ máa bá yín fa ẹsẹ̀ yín báyìí.
Ìyẹn kọ́ ni mo ṣe torí ẹ̀gbà ẹ̀. Yeah, oníṣẹ́ tó ń ṣe already.
Àbí kí n kúkú ṣe ti jẹun, kí n kúkú lọ sáré ṣe oúnjẹ fún yín sìn kẹjẹ.
Náà ìyá cook ti take care ni. Thank you so much, ó lè má lọ.
Ẹ láṣọ kankan tó dọ̀tí sá tí mo lè bá yín fọ.
Jaiye Ọlá ló wà ní charge.
Mo ti lọ ní. All right, thank you. Ọlọ́gbọ́n ènìyàn ló ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n. Òmùgọ̀ a sì fi tiẹ̀ kọ́gbọ́n. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí mi ò rí o. Yes. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí etí mi ò kí ń gbọ́ rárá. Gbogbo bẹ́ẹ̀ sì ń ṣèmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́, gbogbo ẹ̀ ni mo mọ̀. Pabambarì pẹ̀lú gbogbo bí ọkùnrin ṣe ń wá ẹnì kọ̀ọ̀kan wá nù yín, tó jẹ́ pé living room mi yẹn náà lẹ máa wà, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Ṣùgbọ́n ṣe rí eléyìí tí mò ń bá yín sọ yìí, àkíyèsí ni, and mo dẹ̀ ń fún yín ní last warning. Lẹ́yìn eléyìí tí mo sọ yìí, tí irú nǹkan bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀, ṣé mo nǹkan tí Yorùbá ń pè ní ẹsẹ̀ àárọ̀? Kálukú yín ló máa padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀, tó túmọ̀ sí pé kálukú ló máa padà síbi tó ti wá. Yes. Especially ẹ̀yin màmá, I am very very disappointed because ẹ̀yin gangan ni mo fi ṣe aṣojú lẹ́yìn èmi nínú ilé pé tí anything bá ń go wrong, ọtẹ bá ti rí nǹkan kan tí ò dákẹ́, tètè pè mí sákèsí kẹ́ sọ fún mi. Mo á rí pé ẹ̀yin fúnra ara yín gan, ìjọba ara yín lẹ̀ ń ṣe. Mo á rí pé ẹ̀yin fúnra ara yín gan, bí ìgbà téèyàn fi ara ti kòròfo ni, because ẹ ready láti help mi, ara yín lẹ̀ ń help. But it is fine. Like ẹ jẹ́ kí n mọ anybody tí mo lè trust me for real. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ. Gbogbo nǹkan tẹ́ ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́, gbogbo ẹ̀ ni mo ti gbọ́ tí everybody ń sọ àti gbogbo nǹkan tí everybody ń gbìmọ̀.
Ọ̀gá.
Mutiu.
Ọ̀gá, ọ̀gá, ẹ má bínú sà. Ọ̀gá.
Ta ló ní sọkúsọ gan sẹ́?
Ta ni gbé bòrò nínú ilé yìí?
Ọlọ́run, mi ò mọ ta ló wá ń sọ̀rọ̀ fọ́gà báyìí.
Kí la fẹ́ ṣe báyìí?
Ìyàlẹ́nu gbà ló ń jẹ́ fún mi because mi ò ní sáà gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílé rárá. Ta lẹni tó máa lọ sọ̀rọ̀ fọ́gà láàrin wa? Ọ̀gá ọ̀ṣà kì í gbélé. Ó ṣàmàlẹ́ tó lọ sọ̀rọ̀ fọ́gà láàrin wa nínú gbogbo wa ń bíbà.
Bọ̀ bẹ́ẹ̀ ni o, ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ dúró náà, ó ṣàmà léèyàn kan tó máa ń sọ gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílé ìfọ̀gà táwa lẹ́ni yẹn báyìí.
Ẹnikẹ́ni tó lè wù kó jẹ́, àbí ẹni méjì ni tó lọ ń sọ nǹkan tá a sọ àti nǹkan tá a sọ fọ́gà, ara máa ya pa ni. Mo jẹ́ ṣé pé o, ẹnikẹ́ni tó ń sọ̀rọ̀ ó máa ṣe rí burúkú.
Èwo lè pè gan-an, kí ló dé òde fara burúkú balẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò tiẹ̀ lè, èmi tiẹ̀ mọ ẹni tó sọ gbogbo ọ̀rọ̀ fọ́gà.
Ẹ̀yin ò mọ̀, ta ni wọ́n rò?
Mi ro, mo mọ̀ ni, màmá kúkú ni.
Èmi náà ti sọ tẹ́lẹ̀, màmá kúkú ló máa jẹ́, ẹ jẹ́ ká lọ bá wọn.
Kò lè, ẹ má ìkà máa hágì láàrin ara wa. Ṣèbí ìyá kùkù ni wọ́n ṣàgbéná sórí. Ẹ jẹ́ à lọ.
Ẹ ní sùúrù, gbogbo wa báyìí mo fẹ́ ká ní sùúrù. Mama Cook tèmi mọ̀ dáadáa o, èmi l'assistant wọn, Mama Cook kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Kí ló fẹ́ gain nínú.
Bùnmi, dákẹ́jàre, ó dẹ̀ ní wọn lè ṣe bẹ́ẹ̀, kí ló dé tó ń gbẹ̀rí wọn jẹ́?
Mi ò fi pé Mama Cook ló máa lọ.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Wá, kò ní ìdí ká lọ bèrè. Ṣé ìṣẹ́ ti mọ̀ pé màmá kúkú ni kò ní ìdí.
Tọ́lá ní jẹ́ ká lọ béèrè, ẹ
Ẹ jẹ́ à lọ.
Kò bọ̀, kò ní ìdí.
Ẹ jẹ́ à lọ.
Mama Cook kò lè.
Bọ̀ màmá kúkú ni, bọ̀ kò ní ìdí ká bèrè, kò ní ìdí.
Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi?
Ẹ ní sùúrù ẹ̀.
Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Yeah. Ọkàn mi pòǹgbẹ, ayọ̀ mi tètè wálé.
Ga o, èmi rèé o.
Ṣé kò sí problem? Ṣé mo lè jókòó?
Ẹ jókòó.
Ẹ jókòó. Màmá, kí ló dé tẹ̀yìn ṣe báyìí fún wa nílé? Kí tẹ̀yìn ṣe báyìí fún wa náà? Àgbàlagbà la pè yín náà, kò dáa náà.
Kí ni mo ṣe?
Màmá, ṣe bá gbàlagbà ni ẹ̀yin àgbà náà dẹ̀ lẹ máa ń sọ pé ojú làgbà máa ń yá àgbà ń yẹnu. Ah ah, kí ló dé? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ẹ ní sùúrù ẹ̀yin ọmọ yìí. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan-an òun ni kẹ́ sọ fún mi ní pàtó, ẹ má pàṣàmọ̀ fún mi náà.
Ẹ stop láti máa pretend. Ẹ dẹ̀ ń ṣe bíi pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ṣe. Gbogbo nǹkan tá a sọ àtẹ̀yí tá a sọ, gbogbo ẹ̀ lẹ́gbẹ́ lọ fọ́gà, ṣé ẹ rí pé àmọ́ ni? Ẹ dẹ̀ ń ṣe bíi pé ẹ mọ̀.
Èmi lọ gbé ọ̀rọ̀ tẹ́yìn sọ, èmi gbé fọ́gà.
Bẹ́ẹ̀ ni.
Ta ló lóun rí mi tí mò ń bọ́gà sọ̀rọ̀ yín?
Tọ́lá ni ó dẹ̀ sọ̀rọ̀ náà.
Àbí?
Sọ̀rọ̀ Tọ́lá ní, ṣebí ìwọ ló sọ̀rọ̀ fún wa.
Ń gbọ́ gbélé gbọ́. Ibo ló ti rémi àtọ̀gá tá à ń sọ̀rọ̀ tí mò ń fẹjọ́ wọn, tí mò ń rojọ́ fọ́gà?
Ah, no.
Sọ̀rọ̀.
No, báwo ó dẹ̀ jẹ́ kọ́mọ̀ náà, ìwọ ṣàlè sọ fún wa.
Actually,
Actually, kí ni sọ̀rọ̀ sọ̀rọ̀ òun sọ actually.
Ó ti yé mi. Idà ń wọlé ara ẹ̀. Ó lóun ń bàkọ̀jẹ́. Ṣé bẹ́yìn náà ti rójú ayé lóde ńsìn? Ṣé ẹ rò pé torí pọ̀gá máa ní kẹ́ wá bá mi sọ̀rọ̀, ẹ rò pọ̀gá súnmọ́ mi tó yẹn ni? Ń bọ́ mo ti ráyè pé ọ̀gá jókòó tí mò ń bá ọ̀gá rojọ́, ṣọ́gà ní time tó kọ́ yàtọ̀ sí pé ká lọ bẹ̀rẹ̀ pé a ní ìdí nǹkan báyìí, ṣọ́gà ní time láti máa báyàn rojọ́.
Ẹ wo, màmá ẹ wo àti ẹ wo, màmá kúkú, ẹ má bínú, ẹ má bínú,
Ṣẹ́yìn náà ti rí, ṣe ti rí ibi tọ́rọ̀ ti yí? Ẹ dìde o, èmi kọ́ lèmi sọ̀rọ̀ fọ́gá, èmi ò bọ́gà sọ nǹkan kan o. Ṣé tẹ́ àbámojú ajé kò ní sọ báyìí? Ẹ̀yin ò ṣáà ní mọ ohun tó ṣẹlẹ̀ èmi. Níbo mo ti súnmọ́ ọ̀gá tó yẹn ti máa tó wá máa bá àròjọ fún wọn.
ẹ má bínú, ẹ má bínú
Ẹ dìde, ẹ dìde, ó ti tán.
Ẹ má bínú.
mà,
Ẹ má bínú.
Ọ̀gá, àwọn aṣọ yín tí mo bá yín fọ̀ lè ṣe báyìí kó sínú wardrobe.
Okay, thank you. Ṣe kó sórí bed because mo ń jáde very soon. Màá lè mú ìtì máa wọ̀ nbẹ̀.
Okay, sir.
All right, thank you.
Yes, sir.
Aṣòtítọ́ kí n kú ó sọjú kí n wà láyé.
Ọ̀gá, mo lè fẹ́ rí yín o.
Ah.
Yes, sir.
Okay.
Nínú ewé bá ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, mo máa ní láti fọwọ́ kàn yín. Ọ̀gá, ṣé ẹ rí mi ní láti jọjọ́ yìí? Ẹ wò mí.
Are you sure you're all right? Bọ́wọ́ ẹ kúrò lára.
Ọ̀gá, láti jọjọ́ yìí. Ṣé ẹ notice mi ni ọ̀gá?
Mo ní kó sún sẹ́yìn.
Ọ̀gá, ẹ wò mí. Mi ò sexy.
Sún sẹ́yìn.
Ọ̀gá, ẹ má ṣe báyìí.
Sún sẹ́yìn. Ṣé wàá alright ṣá? Ó ní confidence gan-an. Ẹ̀rù tí ẹ̀ bá rárá. Ó fẹ́ bá mi sọ̀rọ̀, ó ń súnmọ́ mi, ó ń fọwọ́ pa mí lára. Ṣé mi ò rí ẹ látijọ́ ni? Ṣé wọ́n lọ́ọ̀yà sínú owó ni? Get out. Get out!
Ẹ má bínú. Ẹ má bínú.
Máa lọ ta kí n tó bínú sẹ́ǹsì. What rubbish. Mo rò bó fa bá ọjà jẹun.
Àǹfààní wo ladití fẹ́ ṣe fáfọ́jú?
Wọ́n dírámà kùnrin ṣe wá pọ̀ lọ́rùn mi báyìí.
Àǹfààní wo ladití fẹ́ ṣe fáfọ́jú? Òtúrá fọ́jú tí ń bèrè ọ̀nà lọ́wọ́ adití.
Ọ̀rẹ́ mi, ó mà wá lágbára.
Wo gbogbo ètè téèyàn máa ń lò, mo ti seduce my títí títí tí mo fojú sọ, mo fara sọ, mo fi wo mo tí kò tí mi ti fi sọ fún mo ti ẹ̀ wo ibi tí mo wà, òru ẹ̀ tẹ̀ tí wá sú mi totally.
Ah ah, bọ̀ ká sọ tòótọ́. Ìwọ gan-an ó lẹ́mìí. Ah ah, kí ló rò débẹ̀? O ló ń sì dín sódìdí ọ̀gá. Ọ̀gá.
And so kí ni kí ló wà ń bẹ, kí lójú òrìrí? Fi ẹ́ lẹ̀ jàre. Mo tó wà ní lọ́tí lọ́tí mi ń pè jáde, má blame mi, mi ò ní fault rárá. Kí lójú òwà rírí?
Bọ̀ ọ̀rẹ́ mi, ṣé kò ní lẹ́yìn ṣá?
Ìyẹn gan ló wá ń bà mí lẹ́rù báyìí o, pé kíṣẹ́ mi máa lọ tán níbí báyìí. Nǹkan tí mo wá rò gangan nìyẹn báyìí.
Wo eléyìí tó sọ yìí, a máa sọ létà. Màmá kúkú á ti máa béèrè mi, jẹ́ kí mi máa lọ.
Rótìmí,
Sir.
má bínú pé mo sáré pè ẹ́ pé kó wá yọjú sí mi.
No problem, sir.
First of all, mo tiẹ̀ fẹ́ béèrè ìjọ́ wo ni wà á ti Jayé olólùfẹ́ ẹ lẹ ti ríra àbí lẹ ti sọ̀rọ̀?
Ah, ó ti ṣègbà díẹ̀, sir.
Ṣé kò sí jà?
Rárá, sir.
Ọ̀rọ̀ yín ọmọ sí máa fún ni o. Kí ló dé? Wọ́n ní tí a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ó ti ṣe díẹ̀ tí wà tó lólùfẹ́ ti sọ̀rọ̀ tẹ́tí ríra. Why? Láì ṣe pé ẹja. Well, style tiyín nìyẹn nígbà ayé tiwa. Mi ò tí ń bá ró lólùfẹ́ mi tí ń bá rí láàárọ̀, tí ń bá rí lọ́sàn-án, máa tún wish láti rí lálẹ́. Á ń jẹ́ ká fi yẹn sílẹ̀. Ṣé Jayé tí wàá sọ fún ẹ pé òun ti ń ṣiṣẹ́? Òun ti ríṣẹ́?
Iṣẹ́? Mi ò understand, sir. Ṣé ń try láti sọ fún mi pé Jaiye ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Ṣé kó wá ní sọ fún wọn ni? Ẹ rí orí igi ẹwà àwọn ọmọ kéékèèké. Ṣé ẹ tún fẹ́ máa tọwọ́ bọ brain tèmi ni? Ṣé bólólùfẹ́ méjì nìyí? À sọ fún ẹ pé òun ti ń ṣiṣẹ́ náà.
Daddy kò bá mi sọ kankan o, mo ṣe ń gbọ́ látẹnu yín sìn ni.
Jayé ò sọ fún ẹ pé òun ti ríṣẹ́.
Mi ò mọ̀ kankan pa ẹ̀ o.
Débi tó máa sọ fún ẹ pé iṣẹ́ báyìí lòun ń ṣe àti pé bí báyìí lòun ti ń ṣiṣẹ́.
Ṣé ń try láti sọ fún mi pé Jaiye ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Wonderful. Okay. Now, ara ohun tí mo ṣe pè é nìyí. Iṣẹ́ tí mo fẹ́ rán ẹ ní, mo fẹ́ jẹ́ kó bá mi jẹ́ ní kíákíá. Mo fẹ́ kó wá Jayé láwa kan léni sí ọ̀la. Bá mi béèrè lọ́wọ́ ọmọ mi níbo ló ti ń ṣiṣẹ́ àti pé irú iṣẹ́ wo lọmọ mi ń ṣe. Because olójú ò ní lajú lẹ̀ kí tàlùbọ̀ kó sí. Èmi ò mọ irú iṣẹ́ tọmọ gbà tí ò ní sọ fún bàbá ẹ̀, tó kàn jẹ́ pé kàn máa sneak out, sneak in, àsájáde, àsáwọlé. Especially tèmi bá ti jáde báyìí, òun náà ti lọ, ó dẹ̀ máa dalẹ̀ pátápátá kó tó dé. Ẹ́ àdẹ̀wíta láìwí, ó náà ń ṣiṣẹ́, but mi ò fi taratara gbàgbọ́ wípé o ò mọ̀ nípa ẹ̀. Tí ó bá wá jẹ́ pé lóòótọ́ ló mọ̀ nípa ẹ̀, mo fẹ́ kó gẹ̀ẹ́tẹ̀ kó dẹ̀ fún mi ní èsì láìpẹ́ yìí.
Ok sir, màá bá a sọ̀rọ̀, màá dẹ̀ get back sí yín.
Mo fẹ́ ní kíákíá kíákíá ni.
Kò sí wàhálà sir.
Please.
Má bínú sir.
Àní ẹ ò túnra fọ́jú tí ń bèrè ọ̀nà lọ́wọ́ adití. Oko ìparun sóun lọ́nà ilé wọn.
Yes, ta ló wà bẹ́ẹ̀? Ẹ̀yin mélòó? Ẹ rà sà.
Oko ìparun sóun lọ́nà
Ẹ rà sà.
Àbí ẹ káàárọ̀ àbí.
ilé wọn.
Ẹ lè wá bọ́gà ńlẹ̀ báyìí sà. Gbogbo nǹkan tá a máa ń kó fáwọn oníbàárà ti kó lọ́ndà jí ti pẹ́.
No, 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 èmi ò wá tọrọ owó ń bí, mi ò ń ṣoníbàárà. Ọmọ obìnrin kan ni mo wá béèrè ń bí.
Ọmọbìnrin, ọmọbìnrin. Ọmọbìnrin pọ̀ ń bí, ọmọbìnrin pọ̀ ń bí.
Ẹ eléyìí tèmi béèrè yìí kò kúrú púpọ̀ náà, but kì í ṣẹni tó ga. Ó dúdú, ó dúdú báyìí.
Gbogbo description yìí náà a nínú ilé kò mí so ẹ̀mí mọ̀ yìí tẹ̀ ń sọ.
Black and shine, black and shine gan báyìí.
Dialogue tẹ̀sán rudeness náà ń pè. Ẹ̀rẹ́ mi gangan multicolor ni mí náà.
Ok, ẹ má bínú. Ok, bóyá tí n bá dárúkọ ẹ lè mọ̀. Jayé Ọlá lórúkọ ẹ.
Jayé ọ̀la lẹ̀ wá. Òun ló máa ń bá àwọn afọṣọ ń bì. Mo ní kó máa bá mi fọ jeans mi lẹ́ǹkùlé ń bẹ̀. Ó sì wà ń bẹ̀ ń fọ.
Ó ń bá yín ṣe kí ni?
Àwọn bá a fọṣọ gidi.
Ó ń bá yín fọṣọ.
Ó ń bá mi fọ jeans tọ̀dọ̀ mi, ó wà lẹ́ǹkùlé. Kò lè rí báyìí, tó bá dalẹ̀ màá ní kó pè yín. So ó ti gbé dọ́dọ̀ yín àbí? Àwọn ayá fọ jeans.
Ó ń bá yín fọṣọ níbo?
Ẹ wá, ẹ má ẹ tó ẹ tó jà ẹ dẹ lọ. Ṣé ẹ fẹ́ fògùn ẹ má kí fún yín o. Mo dẹ̀ ń bá yín sọ ẹ dẹ̀ ń kú girigiri lọ. Ẹ má dọ̀rọ̀ ẹ wò mọ́ o. Bá fún gbẹ̀kùn mi ẹ rò pé nǹkan mi ń ṣe yín. Ṣé mo èèyàn tí mo ti gbẹ̀mí ẹ̀ kó tó di pọ́n gbà mí síbi? Ẹ kàn déédéé wọlé ẹ̀dẹ̀ fẹ́ lọ mú bẹ́ẹ̀ yẹn. Báwo lẹ́yìn ṣe jẹ́ sí gan-an?
Ẹ má ṣe yọnu. Mi ò mọ̀ pé ẹ máa ń gbẹ̀mí èèyàn, sórí.
Gidi ẹ má try mi o.
Ẹ mo fẹ́ sílẹ̀.
Èmi egun burúkú àbẹ̀yìn jákànjákan máa ń rin mọ́ gate. What rubbish.
Ẹ má bínú.
Ẹ bí o ta my friend.
Ẹ má bínú. Jayé Ọlá, tí n bá sọ fún yín pé ohun tó ṣe ó dùn mí, irọ́ ni mo pa. Ó disappoint mi gidi gan. Ó disappoint mi. Ó ń dojú tì mí ní society. Ọmọ tèmi àti ń gbọ́ iṣẹ́ alágbàfọ̀ ló ló ń ṣe. Why? Why? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́? Ẹ tó fi wá ròyìn pé èyí tó yẹ kó fi sán mi fún mi ní pé kó máa bà mí lójú jẹ́, kó máa jẹ́ kójú tì mí káàkiri ìgboro lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, lọ́dọ̀ ẹbí, ní society, láwùjọ. Ah! Ó disappoint me. And you, Rotimi, kí lẹ wà fúnra yín fún? Kí ló rò pé mo ṣe accept ẹ pé kó máa tẹ̀lé ọmọ mi jáde? Because mo believe pé ọkùnrin àtobìnrin tó bá jọ wà, kó máa assist ara wọn, kó jọ máa advice ara wọn, kó máa tọ́ra wọn sọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Nítorí mo rántí pé mo pè é, mo dẹ̀ fẹjọ́ ẹ̀sùn oní wàá bá sọ̀rọ̀, wàá bá sọ̀rọ̀, àfi bí mo ṣe ń rí ẹ lẹ́nu. O padà get back to me. Why that?
Ẹ má bínú, daddy. Òun ló jókòó yìí. Mo pè several times. Ó ignore calls mi. Mo tẹ̀ tún promise ẹ̀ pé tó bá sọ fún mi iṣẹ́ tó ń ṣe, mi ò ní sọ fún daddy. But ó refuse láti sọ anything fún mi.
Enough of this. Ah ah, kí ló dé? Èmi ni mo ní ara mi, kì í ṣe baby. Èmi ni mo ní ara mi náà, tó bá wù mí mo lè fara mi ṣe. Kò kó anybody.
See, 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 there are a lot of people out there looking for the opportunity you have.
Ó wà lọ́wọ́ ẹ̀ báyìí, òun misuse ẹ̀. Ẹni tó ní wà ní fìlà o. Kí ló fẹ́ gbogbo tí daddy ò lè ṣe fún ẹ? Kàtẹ́ ní kó fẹ́ ṣiṣẹ́, daddy á link ẹ̀, wọ́n á fún ẹ ṣẹ́ gidi. Wọ́n á nípa alágbàfọ̀ ni wọ́n fẹ́ gbà àṣìṣe. Wọ́n á jẹ́ kó wọn ọ̀rẹ́ mi, wọ́n máa péjọ, ọ̀rẹ́ mi náà máa sọ pé girlfriend mi o, alágbàfọ̀ ló ń ṣe. Why? Ṣó ṣe gbọ́ sétí ni?
Daddy, ṣe ti pẹ́ ìyẹn fà? Ṣó ti fẹ́ mi sílẹ̀ yẹn? Ó bó ṣe yín.
Will you keep quiet? Daddy sọ̀rọ̀.
Oh, that's all right. You know, don't worry.
Daddy, I'm fine. I'm okay. Daddy, mi kì í ṣe bíbí náà. Mi ìṣọmọ ìkéré mọ́. Ó tì mí. I'm okay. Ṣó ti gbọ́?
A kò sì ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Owó akọni títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Báwí a máa kú, báwo sọ ọ̀run là ń lọ. Òwú kaṣòtítọ́ kí n kú ó sọjú kí n purọ́ kí n wà láyé. Bàgùn nínú ewé bá ṣe bẹ̀. Nínú epo ẹ̀pà kàkà náírà ṣe bàgúnyán. Yéyé nínú ewé bá ṣe bẹ̀. Nínú epo ẹ̀pà.
Màkàndé ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní nǹkan tójú àgbárí kó tó jìn sínú. Èmi gan tẹ̀ ń wò yìí, mi ò wá láti dolówó. Tẹ̀ wá wá láti dolówó màmá ṣiṣẹ́ rubí. Kò ń ṣe pé ó bá tó yẹn náà tẹ́lẹ̀. But torí àwọn ọmọ mi ni mo ṣe wá ń ṣiṣẹ́. Látìgbà tí baálé mi ti ṣípò padà tó ti ṣaláìsí, káwọn ọmọ mi má dọmọ ọlọ́mọ, ẹrù èèyàn méjì ó wá di tẹnìkan oṣù. Iṣẹ́ ojú mẹ́rin ó wá di tójú méjì. Kò dẹ̀ sẹ́ni tó máa gbàdúrà pé kóun gbọ́mọ wáyé wá jẹ̀yà. Torí ọmọ ni mo ṣe wá ṣiṣẹ́ o. Káwọn ọmọ tèmi náà kán lè jẹ́ èèyàn lọ́jọ́ iwájú.
Èmi ń tèmi o. Orí ọ̀rọ̀ ara tèmi lèmi ṣe wá ṣiṣẹ́ ń bí. Mi ò wá ṣiṣẹ́ fún anybody. Torí all man for himself, God for us all. Kọ́lọ́run ṣáà máa gbàdúrà.
Ṣé wá rí mi? Torí èmi àtàbúrò mi, gbogbo iṣẹ́ tí mo ṣe ń bí báyìí, torí èmi àtàbúrò mi ni. Because ìyá wa ò lówó, bàbá wa ò lówó, èmi àti ẹnìkan ni.
Èmi tẹ̀ ń wò yìí, ọmọ òrukàn ni mí. Kò sí ìyá, bẹ́ẹ̀ ni kò sí bàbá. Ẹ má fìyà jẹ ọmọ òrukàn wọn.
Ṣẹ́rí mi tèmi o, oníbọ̀rọ̀ mi ṣe jẹ́. Nǹkan tó ń wù mí ni mò ń ṣe. Ìfẹ́ inú mi ni mò ń ṣe. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ṣe fẹ́ nù ẹ̀. Kò burú ju gbogbo ẹ̀ lọ. Nǹkan tí mi kàn ní ti fẹ́ sọ fún yín ni pé gbogbo nǹkan tí ò bá gbé kálukú débi báyìí ó yọ Ọlọ́run. Ṣé mo pé ẹni tá à ń ṣiṣẹ́ fún gentleman ni, kò ní gbogbo wa lára. Káwa náà ká má ṣe mẹ́lẹ́, ká ṣiṣẹ́ bó ṣe yẹ ká ṣe. Ṣé mọ̀ pé téèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ló máa ṣe tiẹ̀. Ká dẹ̀ má rora pin pé bóyá àwa gan ò lè wà nírú ipò yìí lọ́jọ́ iwájú. Nígbà tí mò ń ṣiṣẹ́ torí ọmọ, ta ló sọ pé ọmọ tèmi gan ò lè ní ju gbogbo nǹkan tí bọ̀bọ́ yìí ní lọ tó bá di ijọ́ mi? So bàbá ṣe ṣe lénìí làwọn táwa náà bá gbà síṣẹ́ lọ́jọ́ iwájú lọ́ máa ṣe sí wa. Advice mi kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá yá, Ọlọ́run á gbàdúrà kálukú.
Àmín o. Ẹ ṣé ma.
Kálukú lọ fẹ́nu iṣẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Kò burú o. Ẹ ǹlẹ́.
Alif Lam Mim tanzilul kitabi la rayba fihi min rabbil alamin.
Bàgúnyán nínú ewé bá ṣe bẹ̀
Am yaquluna.
nínú epo ẹ̀pà bàgúnyán nínú ewé yéyé bá ṣe bẹ̀
Salam alaikum àfà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
nínú epo ẹ̀pà ẹni tó máa yó kò ní ṣàìyó.
Hajiya, gbogbo ètò ti tò, gbogbo nǹkan tẹ́ ẹ sì ní ká ṣe, gbogbo ẹ̀ náà mo ti bá yín ṣe.
Ẹ ṣé gan ni àfà.
Àmọ́ ó wá ku àwọn nǹkan kan o.
Bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà ẹni tó máa yó
Kí ló kọ ọ̀gá yín?
Bọ́lárìnwá Àpáta lorúkọ wọn sà.
Ó dáa. Ǹjẹ́ ẹ morúkọ ìyá ọ̀gá yín?
a kò sì ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu.
Ah, àfà, mi ò mọrúkọ ìyá wọn sà.
Ẹ morúkọ wọn. Ó dáa.
Owó akọni títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu.
N tá ṣe ó kù. N tá ṣe ni pé a nídìí owó.
Ah, ìyẹn ò lè jẹ́ problem sà.
Ó dáa. Owó tá a wá nídìí náà ni pé owó yìí gbọ́dọ̀ jẹ́ owó ọ̀gá yín gangan.
Báwí a máa kú, báwo sọ ọ̀run là ń lọ.
Ah, ah.
Ọ̀gá mi gangan.
Ṣòtítọ́ kí n kú ó sọjú kí n purọ́ kí n wà láyé.
Bẹ́ẹ̀ ni, òun la fi ṣe nǹkan tí a fẹ́ ṣe.
Ah.
Bàgù
Àfà, máa mọ bí màá ṣe get ẹ̀ sá. Ẹ má worry, ìyẹn ò lè jẹ́ problem.
Ó dáa, tẹ́ bá ti rí mú wá, kò sí ṣòro, gbogbo rẹ̀ pátá lórí wa ló bá yanjú.
bá ṣe bẹ̀. Nínú èpo ẹ̀pà kàkàkùn náà ṣe kàgúnyán.
Kúdírátì láì, Ọlọ́run wọlá àwọn bàbá wa, Ọlọ́run wọlá Al-Kùránì.
Okay. Ẹ ṣé gan sá.
Nígbà wo lẹ wá rí mi?
Ah, ah, àfà. Ó yẹ kẹ́ jẹ́rìí mi, má yọjú sí yín láìpẹ́.
Nínú epo ẹ̀pà ẹni tó máa
Ó dáa, ń mọ̀ retí yín.
Ah, ẹ ṣé gan ni sá.
yó kò ní ṣàìyó.
Ó dàbọ̀ sá. Ẹ ṣé gan ni. Ẹ ṣé sá.
A kò ní títorí àwíjàre kí tọ́ ó tọ́ lẹ́nu. Yéyé bàgúnyán nínú ewé bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà ẹni tó máa yó kò ní ṣàìyó.
Àbí kí n bu díẹ̀ sí wa? Ẹ ṣe. Yes, sir.
Ẹ rà sir.
How are you, gentleman? Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ rà sir.
Yes.
Ẹ jókòó.
Okay, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, kí ni mo lè ṣe fún yín? Torí ó dà pé mo ò rójú rí. Ariwo yín tí mo gbọ́ pẹ̀lú gate man ló jẹ́ kí n ní kó jẹ́ kẹ́ ẹ wọlé.
Mi ò tiẹ̀ pariwo pẹ̀lú gate man. Mi ò mọ ohun tí mo rà nígbà gate man yín. Òun ló kàn pariwo mọ́ mi. And of course, mo ti wá bí lẹ́ẹ̀kan náà rí tó jẹ́ pé wọ́n kàn bá mi jà bí ìgbà tó jẹ́ pé a ti níra sínú. Wọn ò tiẹ̀ jẹ́ ń ráyè rí yín níjọ́ yẹn.
Ẹ yọ, ẹ má bínú.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Complete gentleman ni mí. Mo dẹ̀ ń rí ẹ̀yin náà ní rí well responsible fellow. Kì í ṣe tìjà ni mo bá wa. Mo padà discover wípé ọmọ bíbí inú mi tí mo bí, Jayéọlá lórúkọ ẹ̀ ń jẹ́. Ó wà ní under yín bí. Èmi ò wá mọṣẹ́ tó ń ṣe. Bóyá ó ń bá yín ṣiṣẹ́ ní o, bóyá ó lọ́rẹ̀ẹ́ ń bí ní o, I don't know. Mo kàn tiẹ̀ wá fi pé tó bá tiẹ̀ máa wá ṣiṣẹ́, ó ń láti jẹ́ àjọmọ̀ èmi, òun, àtàwa family ẹ̀. Mọ́sù kò tí ì finish education ẹ̀, kò tí ì sí kọ̀sùn láti inú òun kọjú ṣiṣẹ́. Mo wá ronú nǹkan kan wípé kó máa ṣe pé ó jẹ yín lówó lẹ fi hold ẹ̀ síbí, bóyá yẹn lẹ fẹ́ fi replace owó tó jẹ yín. Mo ṣáà rò kò yé mi, àbí ó tún ṣẹ̀ṣẹ̀ kan tẹ fi wá rò pé kẹ̀kú mú sílẹ̀ ń bí. Ìyẹn ni mo ní kí n wá béèrè láláì ṣe tìjà. Whatever tí ọmọ mi bá ṣe, please ẹ sọ fún mi, àmọ́ tá a máa ṣe sí.
Sir, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ló yé mi. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yín yẹn díẹ̀ ní tó jọ ń bẹ̀, àwọn púpọ̀ nú ẹ̀ ò fi bẹ́ẹ̀ jọ. Lóòótọ́ ni pé alẹ́ ni tó ń ṣiṣẹ́ ń bí torúkọ ẹ̀ ń jẹ́ Jayéọlá. Lóòótọ́ dẹ̀ ni pé a ní àwọn òṣìṣẹ́ lọ́dọ̀ mi ń bí. Ṣùgbọ́n kálukú tẹ̀rí tó ń ṣiṣẹ́ ń bí, wọ́n ń ṣiṣẹ́ fún salary wọn ni. Kò dẹ̀ sẹ́nikẹ́ni nínú wọn tá à ń treat bí ẹrú. But eléyìí sìn tí mò ń gbọ́, mo ṣe ń gbọ́ for the first time ni pé bóyá nínú àwọn òṣìṣẹ́ mi o, ẹnìkan wà tí ò jẹ́ kí bàbá òun mọ̀ pé bí lòun ti ń ṣiṣẹ́. Ìjọba máa ń rí bẹ́ẹ̀. The only thing tí mo kàn lè sọ fún yín sir ni pé kẹ́ ẹ má bínú. Màá dẹ̀ ti promise yín pé ẹ má worry, very soon ọmọ yín máa wá bá yín lé.
Ah, inú mi á dùn o, ẹ ṣé mo dúpẹ́. Ẹ jọ, ẹ mọ́mí wa, ẹ jọ nítorí Ọlọ́run, mo rí pé ẹ̀ ń tẹ́tí ẹ̀ ń gbọ́ gbogbo ohun tá à ń sọ látàárọ̀. Mi ò lòdì sí pé bẹ́ẹ̀ ṣe wà ń bí. Mo kàn fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé ṣe rá àwọn ọmọ ọ̀sìn, ó lè jẹ́ gbogbo ìtawà ń rò yẹn kọ́ ló ń ṣe. Bóyá ó ti ná rẹ̀ nínú ilé yín bí, tínú ẹ̀ ń dùn tó ń ríra wọn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ni ò ṣe fẹ́ wálé. Ẹ bá mi rán ọ̀gá létí kan push ẹ̀ jáde. Tí ẹ bá ti jáde, ó lè má fẹ́ kúrò níbí. But tán bá ti bá mi ti jáde, á lè máa bọ̀ nílé. Ẹ jọ̀ọ́ mà.
Hello sir. Ẹ rí pé mo sọ nǹkan kan nínú ọ̀rọ̀ yín gbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ understand èmi náà very well because ọmọ ọ̀dọ̀ àgbà lèmi náà. Ẹ̀yin àgbàlagbà náà dẹ̀ lẹ sọ pé ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Èmi tí mo sọ pé ọmọ yín máa wá bá yín lé, tèmi yé mi, ẹ má worry, kò sí problem. Kò ní ṣiṣẹ́ ń bímọ very very soon. Ó máa padà sọ́dọ̀ yín.
Inú mi á dùn. Ẹ jẹ́ rí ẹ.
Thank you so much. Ah, ẹ jẹ́ kó pípé oúnjẹ kẹ́ ẹ.
Ah, no, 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 mo ti wà okay sir. Mo ti wà okay. Ẹ ṣé mo dúpẹ́.
All right, thank you, sir.
Mọ́mí
Good to see you, sir.
Ẹ rà sir.
wa, ẹ ṣé gan o. Ẹ ṣé gan o.
Yes, sir. Yes, sir.
Kò sí wàhálà, sir.
Ẹ wọlé sir.
Àwa náà mi ìbájà wá rárá.
Ẹ
No, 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 kò sí wàhálà.
Ẹ ṣé mo dúpẹ́.
ṣeun sir.
Kò sí wàhálà, sir.
Ẹ wọlé sir.
All right.
Gentleman, lẹ́ẹ̀kan sí.
Thank you, sir.
Ẹ ṣé.
Thank you so much.
All right, mọ́mí wa. Ẹ ṣé o.
Ó lè olórí burúkú aṣẹ́wó gbọ́kọ̀gbọ́kọ̀ ẹgbẹ́ orí. Ó ní níbi nǹkan tí mi ò mọ̀. Olóṣì lè wèrè ní ẹ̀kọ́ lè jẹ́ fún gbogbo fámìlì ẹ̀. Olóṣì lè máa aṣẹ́wó. Aṣẹ́wó
Díẹ̀ olóṣì.
Kí ló dé?
Ní kíni?
Kí ló dé tẹ̀ ń bára yín jà báyìí?
Ẹ bá mi bí o. Ẹ wo màmá, olórí burúkú yìí nìkan bá mi torí mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún olóṣì àṣìírè.
Ìwọ ò mọ̀, òun ò mọ̀. Ẹ lẹ́ ń hó bọ̀, ẹ̀ ń pariwo nílá yín lórí bíi pé kí let the roof come down. Ẹ́ kí ló fàjà?
Orí ẹ bá mi bí olórí burúkú kọ́kọ́kọ́ gbọ́kọ́gbọ́kọ́.
Ọkọ. Ọkọ kan náà lẹ́yìn méjèèjì jọ ń fẹ́. Ń bo lẹ́sìn jọ ṣalárìn bá pàdé èèyàn kan náà tó fi wá dìjà tó yìí. Òkè tá lẹ wá ń fẹ́ yìí gan-an?
Ẹ wo màmá, ẹ má tiẹ̀ wọ́ọ̀rì tí ẹ kọ́ bá mi sọ fún olórí burúkú kọ̀kọ̀kọ̀ pé nínú ilé ìyẹ̀mí àti àjọ máa ná tó bí owó ni ó lè.
Nǹkan tá à ń sọ náà ni pé tá bá mọ ẹni tẹ́ ń jà sínsìn, a lè kọ́ ẹ̀yin méjèèjì lọ́dọ̀ ẹ̀, á náwó sí pé eléyìí ni ìyàwó mi, eléyìí kọ́ ni ìyàwó mi, ẹ lè jọ̀wọ́ ẹ̀ fúnra yín.
Màmá, ẹ bá mi sọ fún ilé ìkójọ gbà wá, máa fàyè su.
Kò sí kan
tó bá kú bàbá kú, tó bá gà bàbá gà nínú ilé yìí.
Bàbá tó bẹ́ẹ̀.
Tó bá gà wá síbẹ̀ gà.
Wọ́n ní wá nínú ilé yìí. Kò sí bọ́bí ẹ̀wọ̀n ẹ̀mí sọ̀rọ̀, kò sí kan tó lè ṣe. Kò sí kan tó lè ṣe. Ọlọ́ṣẹ́ aṣẹ́wó. Mọ́mí má wọlé ìjọba lọ.
Èso ló ṣe fújà ó tẹ́ lọ́wọ́ yín. Àwòdì òkè lọ́rọ̀ yín tí ò mọ̀ pé ara àlẹ́ náà wọlé. Gbogbo yín wá ń bára yín jà lórí mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jà lórí mi pátápátá tẹ́ ń jà nítorí tèmi, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Mi mọ̀ bóyá mo kọ̀wé sí ẹnìkankan ní pé mò ń wáyà o tẹ́ ṣe ń bára yín jà lórí. Bọ́n nǹkan tẹ́ mọ̀ òní yìí lẹ máa mọ̀. Ǹjẹ́ mo bí màmá yìí ṣe jẹ́?
Àmọ́ wọn dáadáa, àwọn náà máa ń sóúnjẹ fún general.
Oúnjẹ wọn máa wà palatable.
Èmi l'assistant wọn.
Bẹ́ẹ̀ni,
Àwọn náà máa ń dáná fún
Yes, very delicious, sir. Oúnjẹ wọn make sense.
Abọ́lárìnwá ọ̀kín. Ọmọ kan ṣoṣo láàrin ẹ̀gbọ́n ojúro bíi méjì. Ọmọ arígbàbúrò ní mòró. Orí àkùnkì ọkọ mi, ò ní ṣubú dànù, ò ní tẹ́ láwùjọ ẹgbẹ́ ẹ.
Àmín màmí. Àmín Ọlọ́run ọba. Àmín.
Ibi tí gbogbo ẹgbẹ́ ẹ bá ti wá náwó ò ní bá wọn nájú ń bẹ̀. Ẹbí wọn náà kúkú kọ́. Ọ̀rọ̀ abiyamọ ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ọgbọ́n la fi ń lólé ayé, ìmọ̀ la fi ń ṣọ̀run, ṣùgbọ́n kò yé wọn.
Bẹ́ẹ̀ ni màmí. Kò lè yé wọn láéláé màmí. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín màmí. Ẹ ṣé tí ẹ fẹ́ kí n jábọ́, tọ́lọ́run ò dẹ̀ ní jẹ́ kí n jábọ́.
Àmín, àmín, ọkọ mi ò ní jábọ́.
Màmí, ẹ̀yin náà lè máa jèrè mi nítorí ẹ bí ju ẹyẹ kan yín náà lọ.
Àmín o. Àmín,
Ẹ̀yin tẹ́ ṣẹ́gun sílẹ̀ máa jọ bẹ́ẹ̀.
àmín, àmín, àmín.
Ṣé wàá rí gbogbo yín pátápátá? Kò sí ìtí mi mọ́ nú yín o. Gbogbo yín pátápátá ni mo mọ̀ fínífíní. Bẹ́ẹ̀ ni. Ṣé tìwọ Jayéọlá ni mo fẹ́ sọ ni?
Actually, mi ò mọ much nípa wọn. Nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn pẹ̀lú manager wa close. So almost every morning, wọ́n máa wá bíbá yìí, wọ́n máa wá ń change aṣọ wọn. Wọ́n ní ibi iṣẹ́ àwọn ò jìnnà sí bíbá.
Aṣọ iṣẹ́ tó wọ̀ yẹn kò ń ṣe kó máa ń wọ̀ wá láti ilé.
No. In fact, wọ́n máa ń dress very fine tó bá ń bọ̀ bí. But every morning, this particular green shirt náà máa wọ̀.
All right. Thank you so much.
You're welcome, sir.
All right. Sọ fún manager yín pé màá pè wọ́n. All right, thank you.
Ṣé kò sí problem, sir?
You don't have to.
All right, thank you.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ọ̀gá.
Tí
Sir.
jẹ́ ká máa lọ.
Sir, ṣé kò sí nǹkan kan, sir?
No, kò sí nǹkan kan.
Ìgbà tí ẹ jáde lẹ́ẹ̀kan yẹn, bẹ́ẹ̀ ṣe jáde kọ́ lẹ ṣe wọlé, mo notice pé ojú yín kan, ẹ má bínú sir, mo rí pé ojú yín ó change bákan, mood yín change.
Má worry, mo ti I'm fine. Mo kàn wá sort nǹkan kan bí mi.
Ẹ sure?
Yeah, mo dẹ̀ ti yanjú ẹ̀. I'm fine.
Ọ̀gá, ó dáa kí èèyàn máa ní àkíyèsí.
Yes.
Ìrìn yín ni ó kò fẹ́ yé mi dáadáa, ọ̀tọ̀ níbi tẹ́ dágbére pà ń lọ láàárọ̀, ọ̀tọ̀ níbi tá a wà ń sìn, ibo ni ká máa lọ sí, sir?
Má worry, mo ti má gbé mi níṣẹ́ lọ́dọ̀ Débọ̀.
Ọ̀dọ̀ Débọ̀.
Yes.
Sir, Débọ̀ èwo ni, sir?
Débọ̀ mélòó ni mo máa ń lọ sọ́dọ̀ yìí?
Ẹ má bínú.
Dá mi lóhùn jàre, mi sí mood fẹ́rẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀, ẹ má bínú, sir.
It's all right. Àbí tí wọ́n Tọ́lá ní túlétúlé.
Túlétúlé Tọ́lá ni tó jẹ́ pé kò sọ̀rọ̀ kankan tó lè fọ́ ẹ dánú lé ìwà gbọ́ tẹ́lẹ̀ wà lọ sọ́fílẹ̀. Ṣé ìwọ ni mo fẹ́ fẹ́? Àbí tí ìwọ Sinmisọ́lá?
Àǹfààní wo ládìtí fẹ́ ṣe fáfọ́jú? Àǹfààní wo ládìtí fẹ́ ṣe fáfọ́jú? Òtúrá fọ́jú tí ń bèrè ọ̀nà lọ́wọ́ adití. Àní ẹ òtúrá fọ́jú tí ń bèrè ọ̀nà lọ́wọ́ adití. Oko ìparun ṣóun lọ́nà ilé wọn. Náà. Oko ìparun ṣóun lọ́nà ilé wọn. Nítorí àìlóye wa, nítorí pàfọ́ lójú inú, là ṣe ń wá ohun tí ó sọnù kiri.
Pábánbárì ẹ̀ pátápátá òun ni Bùnmi. Obìnrin tó ń jalè.
Bàgúnyán nínú ewé bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà yé bàgúnyán
Ọ̀gá, ẹ ǹlẹ́ o.
nínú ewé yéyé bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà ẹni tó máa yó kò ní ṣàìyó.
Èmi Bùnmi ni sà. Ọ̀gá, mo fẹ́ rí yín ni sà o.
Bàgúnyán nínú ewé bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà ẹni tó máa yó kò ní ṣàìyó.
Ọ̀gá.
A kò sì ní títorí àwíjàre kí tọ́ lẹ́nu. Owó a kò ní títorí àwíjàre kí tọ́ lẹ́nu. Báwí a máa kú, báwo sọ ọ̀run là ń lọ. Òwú ká ṣòtítọ́ kí n kú, ó sọjú kí n purọ́ kí n wà láyé. Fàgùn nínú ewé bá ṣe bẹ̀. Nínú epo ẹ̀pà kàkà náírà ṣe bàgúnyán. Yéyé nínú ewé bá ṣe bẹ̀. Nínú epo ẹ̀pà ẹni tó máa yó kò ní ṣàìyó. A kò ní títorí àwíjàre kí tọ́ ó tọ́ lẹ́nu. Yéyé bàgúnyán.
Ọ̀gá, nice one. Ṣé rí ibi tí ọ̀rọ̀ dé yìí? I need to work.
What?
I need to work. This is hyper insult to my profession.
Stop this nonsense English now.
Ọ̀gá, this is what I'm talking about. Ó yẹ kẹ́ ẹ rà bọ́ fún mi ni. By now, màá ti pa, àá ti sin.
Huh? Dead.
Kò le tó yẹn.
She's dead?
Yes, she's a gunner.
Gone.
Mi ò ń ṣọlẹ̀.
Get out!
Yes, lóòótọ́ mo mọ́wọ́ yín, but kò ń ṣe láti ṣe yín níbi àbí láti ṣe yín ní jàǹbá. Ẹ ṣé gan ni àáfà.
Àǹtí wa kò tọ́pẹ́, inna AlhamduliLlahi, gbogbo pẹ́ pátá tó lọ́wọ́n bá ní.
Bẹ́ẹ̀ni, àfà, ṣé gbogbo ètò àti sàárà àtẹnika ṣe, ṣé gbogbo ẹ̀ náà lẹ ti ṣe?
Inshallah bi kudrati, gbogbo ètò tó yẹ ká ṣe pátá gbogbo ẹ̀ láti ṣe.
Pẹ̀lú gbogbo eléyìí tá ti wá ṣe yìí, ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ sọ pé owó wọn ni mo gbọ́dọ̀ lò fi ṣe kínní. Ẹ jọ̀ọ́, ṣé wọn ò ní ṣìyàn? Ṣé wọn ò ní gbégun ilé egun? Because he's a very nice man, wọn ò dẹ̀ deserve obìnrin tó máa ní ayé wọn lára rárá ni.
Irọ́, ẹ ti rí gbogbo ètò tá a ti ṣe àti tọ́lọ́run sì ti fi hàn wá nílé alúwà tá a wọ̀, kò sí nǹkan tí ó jọ.
Àmín.
Ìyàwó tí wọ́n gidi òun lọ́lọ́run ó ṣe fún wọn.
Àmín.
Ìrọ̀rùn ní gbogbo nǹkan tó máa ṣe, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ máa bọ́ sí. Obìnrin tọ́lọ́run ti fún wọn, obìnrin rere ni. Lágbára Ọlọ́run, dídùn ní ọ̀sán oṣù.
Bó ṣe rí nìyẹn, ọ̀gá.
See life? If he does it, you see? You come one,
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó yẹ kí n ṣàlàyé fún yín ìdí tí mo fi fira mi sọ̀kò sáàrin yín. Torí bí mo ṣe ń wo gbogbo yín, mo mọ̀ pé ó ń gbé yín nú, ẹ fẹ́ béèrè. Ó ń dàbẹ́ ni pé ó dàrú mọ́ yín lójú pé ọ̀gá àti màmá kù. Ẹ fẹ́ mọ̀dí tó ṣe rí bẹ́ẹ̀, bọ́tẹ́rù jẹ́ kẹ́lí bẹ̀rẹ̀. Màá wá sọ fún yín.
My name is Barrister Bankole Adegbite.
Okay.
Èmi ni mo ti ń pè yín látọjọ́ yìí despite the fact pé ẹ gbé call mi.
So what can I do for you?
Mo wá sí bíbá láti wá sọ fún yín pé lẹ́yìn èní ẹ ní ju one week lọ láti lónú lẹ́yìn.
Mi ní ju one week lọ láti lò nínú ilé wo?
Nínú lẹ́yìn.
Nínú ilé yìí tí mo fowó mi kọ́.
Yes.
Why?
Èmi ò wà in position àti sọ yẹn fún yín. Nǹkan tèmi kọ̀ wá sọ fún yín ni pé tẹ bá lò ju one week lọ́nu lẹ́yìn, wọ́n máa bundle yín jáde.
You can't be serious.
You will find out whether it is possible or not. Good day.
You can't be serious. Ọmọ abọ́ndù ta ni jáde nínú ilé mi. Hello, Mr. Man. Ah.
Bí mo ṣáà ṣe láàlá yẹn nìyẹn ṣá.
Irú àpẹẹrẹ aláwọ̀ wá nìyẹn. Wọ́n pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, màmí, ìyẹn ò tó nǹkan tẹ́ máa káyà sókè torí náà. Ẹ̀yin náà ṣáà máa ń sọ fún mi pé alágọ̀.
Alẹ́ eléyìí ò gọ̀ o. Alẹ́ eléyìí kò gọ̀ rárá, ó ní mínì. Ṣé o ti gbàgbé nǹkan tí mo sọ fún ẹ pé pásítọ̀ kan sọ fún mi ni?
Ẹ jọ̀ọ́ màmá wa, ṣé òbí ni pé mo fẹ́ gba àkókò yín díẹ̀ mọ́?
Rárá sà.
Bí mo ṣe pẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín, lẹ́mọ Olúwa rán mi sí yín. Olúwa ní kẹ́ kíyèsára gidigidi. Ẹ̀mí Olúwa sọ fún mi ní pé ọmọkùnrin kan ṣoṣo lẹ́ni, bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Hallelujah. Ẹ̀mí Olúwa ní kí n sọ fún yín kẹ́ ẹ ṣọ́ra gidigidi. Torí nígbà tí ọkùnrin náà máa gbé ìyàwó, ó máa gbọ́ngbọ́n. Ẹ gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Torí ó léwu tí ẹ bá fọgbọ́n ṣe mà.
Ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ sà?
Kò jù bẹ́ẹ̀ lọ màmá.
Ẹ ṣé, mo dúpẹ́. Àlàáfíà fẹ́yìn náà. Ẹ ṣé o.
Yeah, that's true.
Ẹ ṣó wá jọra wọn àbí ò jọra wọn?
Ó fẹ́ jọra wọn lóòótọ́.
Ó fẹ́ jọra wọn kọ́ ọ, ó jọra wọn ní bákan náà ni.
Ẹ̀ màmí, kí wàá lẹ̀rù bá máa ṣe báyìí?
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe ni. Kọ́lọ́run kọ́ wa mọ̀ ṣe.
Mo nígbàgbọ́.
Òun lẹ rí yẹn o.
Àgbà ò ní tán lórílẹ̀.
Anyway, mo láyọ̀ láti sọ fún gbogbo yín pé gbogbo yín pátápátá lẹ́yìn òní kò sí ìtọ́ máa bá mi ṣe mọ́.
Ah, sá iṣẹ́ tán.
No, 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 ẹ̀yin ọkùnrin ẹ safe.
Congratulations.
Mo yọ̀ fún ẹ.
Mo yọ̀ fúnra mi o.
Mo yọ̀ fún ẹ.
Mo yọ̀ fúnra mi o.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìyàwó mi ṣì wà láàrin yín.
Oh my God, I love you already, sir.
Jayéọlá, no go area tí ẹni wá náà. Yes. Tọ́lání, fine girl ní ẹ ò bad. But tó bá tún rí mi lẹ́yìn òní yìí tó ń wò mí, á jẹ́ pé lójú àlá ni, kò ń ṣe pé because a lè rìnnà pàdé. Yes. Ṣé wàá rí ìwọ sí mi sọ́lá? Bí wọn náà ṣe dàtọ̀ yìí, ọkùnrin tó bá kó ẹ lọ́nà àbí tó bá kọ̀ fẹ́ sílẹ̀ yẹn kó nǹkan tó máa máa rántí ẹ nìyẹn.
Ta ni ikú pa ní obìnrin
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aṣòtítọ́ kí n kú ó sọjú kí n kúrọ́ kí n wà láyé.
ìkà.
Olúwa, ìwọ ni mo máa fẹ́. I love you, I want you, and I'm serious about it.
Ọmọ ọkọ ẹ
I'm very, very sure, 100%.
wàá finú ṣoyún,
Come on, feel free.
Ẹ dìde, wọ́n ti mú ìtàn fẹ́ mú ẹ ṣe gan.
wàá fẹ̀yìn gbọ́mọpọ̀.
Àdẹ́gbẹ́ ẹ jẹ́ ká
Ẹ máa lọ lé yín.
Gàjí kúrò lọ́nà fún mi.
Onídìí ńlá, ẹ máa lọ lé yín.
Tọ́lá ní sórí kìíní tébù kan tó máa ń fi sẹ́nu ọ̀nà láti gbọ́ gbogbo yàrá oníyàrá yẹn.
Àǹtí olóògùn kà, ẹ máa lọ lé yín. Àǹtí tó.
Tó bá ń lọ tó kẹ́rù ẹ̀ rántí kò mú dání lọ.
Ta ni ayọ̀ mi? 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 Yeah. Ọkàn mi ń pòǹgbẹ rẹ, ayọ̀ mi tètè wálé. Ọkàn mi wá kiri, ayọ̀ mi má bọ̀ o, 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 o. Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi?
Ẹni ọkàn mi bá ń fẹ́, ẹni tí ó fi mí lọ́kàn balẹ̀, ẹ bá mi wá o, o, o. Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Ta ni ayọ̀ mi? Wálé. Bàgúnyán nínú ewé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà yé. Bàgúnyán nínú ewé yéyé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. Bàgúnyán nínú ewé, bá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni tó máa yó kò ní ṣàìyó. A kò sì ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Owó a kò ní títorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu. Báwí a máa kú, báwo sọ ọ̀run là ń lọ.